Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Ṣé Fọlá show sign pé Mr. Lawal fìyà jẹun àbí Lizzy ò dáa nínú voice yìí? Number four, kí ló wà láàrin Fọlá àti ọ̀rẹ́ Aláàjì tí wọ́n jọ ń gbèrò wípé kọ́tà Aláàjì kú, wọ́n gbé jáde lójú window? Ẹ jẹ́ kí n tún play kẹ́gbọ́. Ẹ̀yin obìnrin, tọkọ yín bá wà ńbẹ̀, ẹ play kínní fún àwọn ọkọ yín. Ẹ play show tí mo ṣe, ẹ play ẹ fáwọn ọkọ yín. Sórí Fọlá, ó ti kú ẹ̀yin kan gba èpè sórí tọmọtọmọ yín tí ó dẹ̀ sẹ́ni. Sórí Mr. Lawal gan, ibi tó mú fọ́tò gbogbo yín dé tẹ̀ ń ṣe show fún, ẹ lè bọ́ ń bẹ̀. Ẹ jẹ́ kí n play ẹ, ẹ máa gbọ́.
Hello, sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pay attention sí conversation Fọlá àtọkùnrin.
Sir, ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ kúrọ̀lẹ́.
Yes, sir.
Ẹ wo, ọkọ yìí gan lẹ́sẹ̀ pé ní sáǹsì.
Ah, ń bo lẹ wà? Ṣèwẹ́ tí wà ń bẹ̀?
Hòtẹ́ẹ̀lì mo wà.
Ah, ẹ tí lọ síbi bẹ́ẹ̀dì ọ̀rẹ́ yín, kí lẹ̀ ń ṣe?
Ó yẹ kí n ti lọ, but nǹkan kan ń dún lẹ́sẹ̀ mọ́tò mi. Òun náà wá sọ pé òun sáré lọ ra nǹkan, pé òun padà bọ̀. Máa tó bá dé kó pè mí. Òun ló pè mí sí pé òun ti dé kí máa bọ̀ ní ìdẹ́bí by this time níbi ọ̀nà bẹ̀rẹ̀ wọ́n jì lójú tèmi.
Ah,
Bẹ́ẹ̀ sọ̀nà mi bẹ́ẹ̀ ti jìnnà jù.
Báwo lẹ máa ṣe? Ẹ máa
Ìbò tí ẹ̀ yé. Òun gángan sọ mi pé mi ò tó bẹ́ẹ̀ kí n mọ̀ wá o.
Ẹ máa
Bọ́ sísè ni àti lọ bẹ́ẹ̀ jẹ́ by this time 4 o'clock ó lọ.
Ẹ lọ bẹ̀ náà ni.
Ẹ tí bá lọ, aago mélòó lè ní lóde?
Ah, ilé pọ̀ tẹ̀ máa sùn náà, ṣé ó nídìí ẹ dẹ̀ máa.
Àlọ́ ò ní jẹ́ o. Wọ́n máa ṣẹ̀dá.
Ẹ
Ẹ fẹ́ gbókùn mi bójú wíńdò ni.
Ah, Aláàjì, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀. Ah, Aláàjì, ẹ̀yin rò bẹ́ẹ̀, ọ̀rọ̀ yín ò ríro bẹ́ẹ̀. Ọlọ́run á ṣàánú wa.
Ìyá Latifa, ẹ jẹ́ mọ́ ọdún fẹ́ máa lọ àbí mi lọ.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ títí aago 11, ẹ dẹ̀ padà dé.
Ẹ tún fẹ́ wo àmàlà mi lórí social
Ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ká rí, ẹ tó lọ́wọ́ àwọn kan máa gbé. Ẹ jẹ́ ká ẹ múra dáadáa o. Ẹ múra bí ọ̀rẹ́ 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 ní nǹkan ni o.
Ẹ fẹ́ wo àmàlà mi lórí
Bẹ́ẹ̀ ni sà. Okay sir. All right sir.
Àṣírí àwọn tó ti gbọ́mọ sí, ṣé o ti fetí ara ẹ gbọ́? Ṣé bó ní mo lọ já Fọlá gbà ni? Mi ì fẹ́ sọ̀rọ̀, ẹ dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀. Àsìkò ọ̀rọ̀ tí tó bọ ẹnu Aláàjì ni mo ti fẹ́ kọ̀rọ̀ jáde lọ́jọ́ tó bá wù wọ́n, bóyá tán bá ń bá àwọn ọmọ wọn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, gbogbo yín tẹ̀ ń wò mí, tí n bá jẹ́ yín ní receipt, ẹ jọ̀ọ́, send receipt yín sí mi right now. Ẹ jọ̀ọ́, ká fọwọ́ kan máa ṣe fàájì, ká dẹ̀ fi ọwọ́ kan ẹ gbóná the other phone yẹn dà? Ṣóun rí? Jẹ́ kí n gbé àwọn evidence yẹn lọ síbí. Ń bọ̀, ń bọ̀. Ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Mo fẹ́ play another voice. Ṣe rọ́pọ̀lọpọ̀ yín, ẹ ti gba ìpè, ẹ ti gba ìpè. Èmi tẹ́ ẹ fẹ́ fi ṣe content, èmi ò màá fún yín l'audio kan náà, màá fún yín l'audio kan, màá fún yín l'audio kan. Kan màá fún yín ní audio kan fúnra Fọlá.
Òun ló bà ayé rẹ̀ jẹ́. But this video never talk about any dead body. Jẹ́ kí n block ẹ pẹ̀lẹ́. Ẹgbọ́n tó sọ, ó ní the video never talk about dead body. Jẹ́ n block ẹ, irú àṣẹlẹ̀ sáwọn ọmọ àtọkọ ẹ. Ọlọ́run á jẹ́ kó lè mọ túmọ̀ nǹkan tó ń sọ. I blocked her. I blocked her. I blocked her. Kit Arena, ṣé èmi ni mo bá Fọlá discuss àtọ̀rí Aláàjì? Ṣé èmi ni mo gba ẹnu wọn jọ mock Aláàjì? Wọ́n fẹ́ gbé òkú ẹ̀, òkú ọ̀tá ẹ̀, òkú àwọn ọ̀tá ẹ̀ lójú window. Ọkùnrin wo ló máa gbọ́rú eléyìí tó máa dárí jobìnrin yẹn? Ṣé mi ni mo gbẹnu Fọlá sọ̀rọ̀? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣẹ́yìn lẹ gba ẹnu Fọlá wish ọ̀tá Aláàjì pé kọ́tẹ́ ẹ̀ kú kan gbègbójú window? Ìyẹn ṣe rí gbogbo ìta tí ẹ wá ń sọ yẹn, ìyẹn kọ́ ni kókó. Kókó ni pé ní kóòtù, Fọlá fìdí rẹmi. Ẹ wá dúró tí Fọlá ti ṣe fún wa tá a sọ síta, tá a nọ́ọ̀sì. Ọjọ́ tí Fọlá wá gbàlájì lọ sí kóòtù, lẹ́yìn tí Dọ́kàsì ti ṣépè, Sọjí ti ṣépè, kò ń ṣe ọ̀tá Florida nìkan, ọ̀tá gbogbo àwọn ọmọ Aláàjì ní Fọlá ló ń ṣépè fáwọn ọmọ ẹ̀mẹ́rẹ̀ẹ̀rin láì ṣe àwọn ọmọ wa. Ọjọ́ tí Fọlá wá gbàlájì lọ sí kóòtù, ṣé ẹ mọ bí ọkàn Aláàjì ṣe máa rí lẹ́yìn tí Sọjí ti ṣe show, Dọ́kàsì ṣe show, gbogbo wọn ti ṣe show, wọ́n ti ṣe pé wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ẹ má gbàgbé pé Fọlá ó gbé account balance Mr. Lawal wá, ó wá rí dínkù Mr. Lawal. Ṣé Lizzy Anjorin àtàwọn ọmọ Nàìjíríà ló gbé account balance Mr. Lawal lé Fọlá lọ́wọ́ kó wá rí dínkù ẹ̀? Tọrọ lórí burúkú, wọ́n gbọ́kàn lọ́wọ́ ẹ̀ o, wọ́n gbọ́kàn lọ́wọ́ ẹ̀ o. Ọkọ wo náà gbà lọ́wọ́ Fọlá? Ṣé Fọlá sọ fún yín pé ìyàwó Mr. Lawal lòun? Ẹni pé ìgbà tí Fọlá ń lọ sí court, ó ní wípé kinní kan Lawal, kinní kan, ó fi rẹ̀ náà ṣe Mr. Lawal, ó fi rẹ̀ náà ṣe Mrs. Lawal. Adájọ́ wa sọ wípé ọmọ nínú marriage. Kí ló dé tí Fọlá ò ṣe rí certificate marriage múlẹ̀? Kí ló dé mú Fọlá tó fi pull out ní court? Evidence tán gbé pàdé Fọlá ní court, evidence tán gbé pàdé Fọlá ní court, Fọlá ò mọ̀ pa ní evidence yẹn, òun la ṣe dákẹ́. Ṣe rí Fọlá láàrin èmi àti yín? Ṣe rí Fọlá gangan gan initially? Màá play video kan fún yín sìn, màá play audio kan fún yín. Mo mọ Fọlá, Fọlá mọ̀ mí. Mi gbọ́dọ̀ rí dínkù ọkọ mi ni. Àwọn àṣírí kan wà tí mi gbọ́dọ̀ máa sọ fún yín. Ṣe rí téèyàn bá pàdé ọkùnrin tó láàánú, tóbìnrin yẹn náà bá wá láàánú, kò sí nǹkan tí ò ní fẹ́ ṣe fọkùnrin yẹn. Tó bá jẹ́ pé mi mọ bí mo lè sọ, mi mọ bí mo ṣe lè sọ. Owó tí Aláàjì tán fi gbalé fún Fọlá, owó tí Aláàjì fi gbalé fún Fọlá sí Fágbà, if not for pé ọ̀rọ̀ social media àtàwọn nǹkan kan kéèyàn má tú síta. Fọlá ń bá Aláàjì sọ̀rọ̀ níjọ́ kan, ẹ̀rù dẹ̀ ń ba Aláàjì ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Fọlá. Màá play audio kan nísìn, màá wá sọ nǹkan tó lé Aláàjì sá gangan gan tálájì fi yapa. She said, ọ̀rẹ́ yín ò rò bẹ́ẹ̀, that's bad for someone you claim to be the father of your kids. It was the man tó ń bá sọ̀rọ̀ ní bàbá àwọn ọmọ ẹ̀. You don't understand? Man tó ń bá sọ̀rọ̀ yẹn ní bàbá àwọn ọmọ ẹ̀, kì í ṣàlàjì.
Ẹ jẹ́ kí n play voice fún yín. Ohun tó má Alhaji sá fún Fọlá yanyan rè kò tún sọ̀rọ̀ àwọn ọmọ ṣó ti eyín. Látìgbà tí Fọlá ti bá àwọn ìyàwó méjì lé yẹn ni Fọlá ti fẹ́. Kódà àwọn ìyá yẹn ṣe wọn pé àwọn ìyá yẹn ti mìrì márì, àwọn ìyá yẹn sá fún ẹ̀mí wọn ni. Alhaji wa ń wò pé ah, ṣẹmọ̀ gbogbo náà ní issue tọ́jọ́ ní tẹ́lẹ̀, gbogbo náà ti ní nǹkan tọ́jọ́ ṣe tẹ́lẹ̀ bọ́n torí Fọlá, so many things ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n play audio yìí, ẹ jẹ́ kí n play audio yìí. Mo ń bọ̀, mo ń bọ̀ dé. Ẹ jẹ́ kí n play audio yìí. Ẹ jẹ́ kí n play audio yìí. Audio eléyìí le gan, ó máa wà clearer sí yín. Ṣe àwọn pé Muslim làlájì, ó máa wà clearer sí yín. Ń bọ̀.
Mo lọ bá bọ̀gùn bàbá Latifa ìgbà tẹ́ ẹ̀ fún mi lówó kí tí mò ń ríyàn tí màá fi owó.
Ẹ gbọ́, ó lọ bá Bọ̀gún nígbà tí wọn ò fóun lówó. Gbogbo àwọn tó ń dárúkọ yìí, gbogbo wọn pátá ni Fọlá ń ṣe ìnàmsẹ́yìn fún àwọn ọ̀rẹ́ Aláàjì tímọ́tímọ́. Èmi ò mọ ohun tó sún Aláàjì débẹ̀ bọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Destiny, ọmọ yìí lò sí wa in all ramifications. Ó lò sí first wife Aláàjì, ó lò sí second wife, ó lò sí èmi. Ṣe rí audio yìí, mo ti play ẹ̀rí, àwọn kan ti gbàgbé, àwọn kò gbọ́ rí. Ẹ jẹ́ ká pay attention sí audio yìí.
Owó tí màá fi jẹun, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀.
Ẹ tí ẹ̀ ta ṣe wedding tán.
Ṣe rí pé offline lọ̀rọ̀ tó sọ yẹn? Ẹ rí pé Aláàjì ò gbọ́ ọ̀rọ̀ yẹn. Offline lọ̀rọ̀ tó sọ yìí o. Ó ti mute Aláàjì nígbà tó sọ wípé ò fún mi lówó tí màá fi jẹun. Ẹ jẹ́ kí n gbá sẹ́yìn kẹ́ gbọ́. Ẹ jẹ́ kí n gbá sẹ́yìn kẹ́ gbọ́.
Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀.
Ẹ tí ẹ̀ ta ṣe wedding tán.
Ṣe rí pé voice yẹn ò lè? Ó ti mute Aláàjì mi tó ti ń sọ wípé ebi ń pa òun, òun lọ bá lágbájá ebi. Ó ti mute, Aláàjì ò gbọ́. Ẹ rí pé Aláàjì sọ pé ẹ nígbà tá a ṣe wedding tán, ẹ nígbà tá a ṣe wedding tán. Ẹ máa gbọ́. Ẹ rí pé she was aware of the wedding, she was everything. Ẹ máa wò, ẹ máa wò.
Ó pè mí lẹ́yìn, ó send message sí mi jọ kan, òwe ẹ̀fẹ́ ra pampers, mo rí yẹn.
Message kí ni Fọlá send sálàjì? Ṣó sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀ business? Ṣó lóun fẹ́ ṣiṣẹ́? Message kí ni? Imagine ẹni tó ń tọ́jú ẹ, tó dẹ̀ mọ̀ pé òun kọ́ ló lọ́mọ, ó lọ fẹ́ obìnrin tó wà hard working, ó wá text ọkùnrin yẹn pé wọ́n fẹ́ ra pampers. Gbogbo yín tẹ̀ ń gbèjà Fọlá lẹ máa gbé ọmọ sìn. Àdàbí ẹ bá lè gba nǹkan tí Fọlá ṣe. Ṣe bẹ́ẹ̀ náà lọ́mọkùnrin. Ṣe bẹ́ẹ̀ náà lọ́mọkùnrin. Èèyàn tó ẹ jẹ́ kí n ṣe rí ohun mi, mo fẹ́ gbàlájì wọlé fún kankan. Màá kọ́kọ́ pè wọ́n, tí wọ́n bá ní kí n gbé àwọn sí speaker, màá gbé wọn sí speaker. Aláàjì fẹ́mi, Aláàjì ò fẹ́mi, Aláàjì máa sá fún Fọlá. Apart pé àwọn ọmọ tó kó wá kò ń ṣọmọ Aláàjì, apart pé àwọn ọ̀rẹ́ Aláàjì ló lọ́mọ owó ẹ̀. Fọlá ní àwọn òwà kan. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń wò mí, ẹ má hùwà yẹn jọ̀ọ́. Tó bá rí pé ìyáálé ẹ níṣẹ́ lọ́wọ́, kó má mọṣẹ́ ṣe, wọ́n náà dẹmọ bí olóńgbò. Tó bá fẹ́ retain technical recorder ní Fọlá. Ìyáálé ẹ, tó bá rí pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, ó lówó tó ẹ, kò lówó tó ẹ o, kò yẹ ìwọ náà máa ṣiṣẹ́, ó lè má tó jẹ́ kókó ẹ rí pé òun ṣiṣẹ́. Àgbàná lọmọ eléyìí. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀. Audio tí mo play lẹ́ẹ̀kan, ẹ̀ ṣe rí pé ó mute. Ẹ rí pé Aláàjì ń sọ̀rọ̀ offline ni, ó ti mute ohun tóun sọ sórí audio yẹn. Aláàjì ò gbọ́. Ẹ já máa gbọ́ lọ.
O tún send message kan lẹ́yìn yẹn láti oṣù kejì yẹn, Bọ́lá wò.
Ẹ gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wò pè mí mọ́.
Bàbá Latifa, mò ń pè yín, mò ń pè yín, mò ń pè yín, ẹ jẹ́ ẹ wo.
Ṣe rí pé bàbá Latifa mò ń pè é? Ṣe rí pé kò lè, Aláàjì nìkan ló ń sọ̀rọ̀. Ẹ bè lọ́wọ́ Fọlá wípé mílíọ̀nsì mélòó ló gbà fún pampers. Ṣe rí ọmọ yìí, kì í ṣojú lásán ló fi wá bí ìgbà tó jẹ́, because ńgbà tí mi ò yá o, báwo mo ṣe máa gbọ́kọ mi láàyè àbí boyfriend mi láàyè kó wà pẹ̀lẹ́ tí ò lè ṣiṣẹ́?
Ó wá kó rẹ̀ tì wá lọ́rùn, àwa ń bọ, àwa ń bọ. Ó dẹ̀ ó ṣe òkójú mi ṣe ńlá ní ṣá. Ẹ máa gbọ́ lọ o, ẹ máa gbọ́ lọ. God bless ẹni ní the more they bully you, the more they make you spew bad attitude. God bless you. Ẹ máa wo.
Ṣé ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, gbogbo nǹkan tẹ́ sọ.
Ṣe rí pé ńgbà tó ń sọ̀rọ̀, Aláàjì ò gbọ́n tó ń sọ. It takes ẹni tó bá lọ́pọlọ. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, Aláàjì ò gbọ́, ó ti mute Aláàjì. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó máa sọ.
Sọ pé mo ṣe, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ lọ, gbogbo nǹkan.
Gbogbo nǹkan tẹ́ ẹ ní mo ṣe, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run. Ẹ gbọ́rú ẹ̀ṣẹ̀ tí Fọlá ní ká fi ilẹ̀ fọlọ́run. Ẹ jájọ gbọ́.
Nǹkan tẹ́ ní bá ní kí n ṣe.
Nǹkan tó ṣe ni torí gbogbo àwọn sórí ìgò nítorí ìdí.
Ẹ máa gbọ́. Ẹ̀rí pàlájì iṣẹ́ pick tẹ bá ní gbogbo nǹkan tí mo ṣe, ibẹ̀ ẹni máa ń ṣe gbọ́. Òun off ṣẹ́ni tó bá ń sọ̀rọ̀ lọ, òun ní third phone tó ń record tádò tó ṣì Gistlover tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀ tó rà fún. Ó ń bá Aláàjì sọ̀rọ̀ lórí ìkan. Ṣẹ́rí tálájì bá ti ń sọ̀rọ̀, ó máa mute ẹ̀, á wá máa sọ̀rọ̀ lé lórí because wọ́n fẹ́ wá fi fóònù, wọ́n fẹ́ wá fi voice yẹn pawó lórí social media. Owó kí làlájì ní Fọlá sọ̀rọ̀? Owó kí náà ló tọrọ? Owó kí ni Fọlá lọ tọrọ lọ́dọ̀?